Ṣọ́ mi o, ayé mi dọ̀wọ́ rẹ. Ìrẹ́ la mọ̀ kókó ayé mi, mọ̀ mí o bó ṣe fẹ́. Jọ̀wọ́ máa ṣọ́ mi o, jọ̀wọ́ máa ṣọ́ mi bàbá. Òòṣà òkè má fi mí sílẹ̀ tó mọ̀ mí o. Ṣọ́ mi o. Ọmọ kékeré ni mí ò, mo mọ ibi tó yà rìn sí. Ewúrẹ́ ò mọ̀lé olódì rẹ̀, ìrìnàjò ayé mi dọ̀wọ́ ẹ. Òòṣà òkè máa ṣọ́ mi, ìrẹ́lá mọ̀ kókó ayé mi. Kéye máa ṣe ṣá mi o. Jọ̀wọ́ máa ṣọ́ mi, òòṣà òkè máa fi mí sílẹ̀. Ṣọ́ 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 mi.
Poolside. Mi ì fẹ́ poolside. Ibi tí mo fẹ́, òun ni mo ti fi hàn ẹ́.
Mo kàn mú idea yẹn wá ní anyway, kò sí problem.
Alright, o ṣé.
Mo ti fẹ́ máa lọ nìyẹn.
Alright. O kò bá mi kí Yẹmí. Alright. Wá, má gbàgbé lọ́la, 7 a.m.
You trust one, I disappoint you, ma.
Àdùnní ò serve on anything.
No, no, èmi ló ní kó hold on. Ìsinú máa lọ kó gbogbo ẹ̀ jáde, ọ̀wọ́n ṣúgà tí wọ́n po kọ́lọ̀ pọ̀ wá kó gbogbo ẹ̀ sí iwájú mi bí.
Ah, Uncle B, I trust you. Bẹ́ẹ̀ tí yín rí.
Ṣé ó dáa kí tún máa mu ṣúgà pẹ̀lú ètò wà lára mi? Ohun bí tó jẹ́ pé tó bá mú ojú ẹ̀ máa tínrín, ojú ẹ̀ máa.
Bí omi gọ́tà.
Bí omi gọ́tà.
Ẹ lè change.
Ó ti late, tó tẹ̀ ti late, mo lè change.
Adúnní, bóyá get wọn ní drinks.
Okay, ma.
Èyí tó bá korò dáadáa, ó tẹ̀lé taste ẹ̀, èyí tó bá korò, wá kí dáadáa lẹ́nu. Wá, àwọn ńkọ́?
Òun àti Dùnmí nínú, wọ́n jáde, ó lọ shop fún birthday.
Ṣé máa dé bá wa ń bìbà ṣá?
Ta ló tẹ̀ máa nírú ọmọ bẹ́ẹ̀ yẹn tó máa fi ṣeré?
Bẹ́ẹ̀ ni, kí la wá ń live fún?
Tẹ bá rí àwọn plans ta ní fún birthday Dùnmí nínú, especially bàbá ẹ̀, ó máa serious gan ni o.
Hey, a jẹ́ pé ọ̀la yẹn ó máa loud gan.
Wo àwa gan bá ṣe wà, á ti bẹ̀rẹ̀ rehearsal nìyẹn dọ̀là báyìí.
Decorator tó wá gan, onímọ̀sí láàrin. Kòrèdé tẹ̀ ń béèrè, òun náà ló ń pè.
Ok. Ẹ sọ fún pé kó ṣa àwọn dúdú yẹn, kó ṣàjọ púpọ̀.
Hello, love. Mi ń get that. Huh? Dùnmí nínú ṣe kí ni?
Kí ló sọ kó ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ó sọ pé.
Ó sọ pé kí ni?
Calm down, calm down, calm down. Kí ló sọ?
Wọ́n ṣe kí ni?
Dùnmí nínú.
Wọ́n kidnap mi. Ó yẹ kí lára ìdílé láì fọ́.
Kóredé wa ń kọ́ bó ló ń wá lọ́n tiẹ̀.
Kòrédé lọ sí hospital ni mà. Ibi tí wọ́n ti fìbọn gbá lórí, ó lọ treat ẹ̀.
Ṣíṣe pé jẹ́ ti ta sí lọ́pọlọ?
Ah, rárá o, ẹ̀jẹ̀ ò tá sí lọ́pọlọ mà.
Tẹ́ bá tiẹ̀ wá ráwọn ọ̀bọ tó kó ọjọ́ tá à ń sọ yìí, mi ìrírú ẹ̀rí láyé mi, bóyá sádànù.
Me tí lè explain. I can't explain anything.
Ní bó ṣe pọ̀ tó.
Ẹ ṣáà máa dúpẹ́ fọlọ́. Ọlọ́run ló ní wọn ò fìbọn pa mí.
Ṣé wọn náà wà bẹ́ẹ̀?
Wọ́n bẹ́ẹ̀ o.
Kò sí ẹnì kankan nínú yín tí wọ́n máa fi bọ́ pa.
Àmín.
Ẹ ò sì ní kúkú bọ̀, ẹ ní kú ti mọ́tò. Ẹ jẹ́ máa dàgbà báyìí, ẹ máa darúgbó, ẹ fọwọ́ pawú kẹ́ tó jáde láyé, ẹ tún wá gbélé ayé ṣe òun rè. Wo wa o, èmi ò fẹ́ tẹ́lẹ̀kùn dé o. Tó ń parapọ̀ tó mi kanlẹ̀ sórí mímí kanlẹ̀ wá. Ó ní iye garawa tó gbà. Garawa yẹn kì í ṣe lásán, mo dá pé ní o. Àìsàn gidi ni, ó wà ní ra àìsàn. Mi ní kò fọkàn ẹ balẹ̀. Ṣe bọ́mọ yẹn á máa rí i. Wọn ò lè jí gbé, wọn ò lè gbọ́mọ tèmi. Ẹ lẹ́ bọ̀dà fúrẹ́dì àbálù fúrẹ́dì ni wọ́n ti ń pè yín. Nígbà tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, ibo ni wọ́n wà?
Nígbà tí gbogbo ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, mo ní slight fever, so mo láti rí doctor ni, so mo dẹ̀ gbàyè kí n tó lọlé gbogbo period yẹn.
Ẹ kò burú, o ò mọ nǹkan kan pa ẹ̀rù. Àmọ́ ṣé gbọ́dọ̀ wá bá aróyè àwọn oníbọn yẹn?
For now, àwọn ọlọ́pàá ti ń ṣèwádìí wọn lọ́wọ́, so ẹ fọkàn yín balẹ̀ mọ́. Láìpẹ́ láì jìnnà gbogbo ẹ̀ ló máa níyànjú.
Àkọ́yà múra síwádìí o. Wò ó, má jẹ́ ń tán. Ká má fẹ́ ọ̀rọ̀ sábẹ́ àwọn sọ. Ara fún mi sí ẹ o. Ó ṣe já kòkò tó o ní slice fífà tó ń pè slice door. Ó ṣe jẹ́ ìgbà yẹn ni wọ́n jí ọmọ gbé.
Mọ́mí, mi lè explain àárín yẹn.
Kò burú. Tèmi ṣáà máa sọ ni pé ẹ múra sí ní wíwá kí ọmọ yẹn kó jáde ní kíákíá. Torí ẹyẹ ilé báyìí, òun ló yìí báyìí. Tí ẹdìẹ tó bá kẹsẹ̀ bọ̀, ẹ wò gbogbo ẹ̀ ló máa tú jáde bí.
Ẹ màmá, àwọn ò tiẹ̀ rò bẹ́ẹ̀ ṣe rò yẹn, àfúrásì anybody.
Ṣebí ìhun tí àgbàlagbà bá jókòó tó bá rí, lẹ́yìn ọmọdé bá dìde dúró ẹ̀ lè rí. Ẹ máa ríran wò. Ẹ lè alufúrẹ́ẹ̀dì.
Èdùmàrè ṣọ́ mi o, ayé mi dọ̀wọ́ rẹ. Ìrẹ́ la mọ̀ kókó ayé mi, mọ̀ mí o bó ṣe fẹ́. Jọ̀wọ́ máa ṣọ́ mi o, jọ̀wọ́ máa ṣọ́ mi bàbá. Ìrẹ́ lálámọ̀ tó mọ̀ mí o. Ṣọ́ mi o. Ọmọ kékeré ni mí ò, mo mọ ibi tó yà rìn sí. Ewúrẹ́ ò mọ̀lé olódì rẹ̀, ìrìnàjò ayé mi dọ̀wọ́ ẹ. Òòṣà òkè máa ṣọ́ mi, yóyé má jẹ́ ń tẹ́ni tìka. Ayé mi dọ̀wọ́ rẹ o, ìrẹ́ la mọ̀ kókó ayé mi. Kéye máa ṣe ṣá mi o. Ṣọ́ mi yé, òòṣà òkè máa fi mí sílẹ̀. Ṣọ́ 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 mi. Ayé mi dọ̀wọ́.
Ẹ kó jókòó mọ́.
Jàre bàbá mi.
Kò ní sí láburú lágbára lọ.
Àmì ọkọ mi.
Ah, Kúrédé.
Sir.
Mo fẹ́ bèrè kankan nígbà tí o drive bọ̀. Ó rí àwọn èèyàn kan tí wọ́n rán tẹ̀lé yín lẹ́yìn pé tó bá yà sí ọwọ́ ọ̀tún, àwọn náà máa yà síbẹ̀, àbí tó bá yà sọ́wọ́ òsì, àwọn náà yà, tó bá ṣe bí ẹni tó dúró díẹ̀, àwọn náà tó slow down. O ò rí nǹkan tó jọ bẹ́ẹ̀.
Oh.
Rọra rọra.
Yes, ma. Ṣé rí gbogbo ọ̀rọ̀ yẹn bó tiẹ̀ ṣe jẹ́ gan-an kò yé mi tó. Bí mo ṣàlàyé fáwọn ọlọ́pàá tó wá lánàá, Ọ̀dọ̀ rẹ̀ tiẹ̀ ní àtìmọ̀, because òun ló wà ní charge gbogbo ètò oúnjẹ fún birthday tó yẹ kó mọ́ máa ṣe lẹ́yìn. So àwọn ọ̀rẹ́ mi kan lọ́wọ́ dà fún ìsì ewu pé nǹkan táwọn fẹ́ nìyẹn kankan. Mo dẹ̀ sọ fún òkè o, bá mi arrange ìsì ewu fáwọn ọ̀rẹ́ mi against tomorrow and all that. Ká dẹ̀ kún bẹ́ẹ̀, ká gba salon lọ kọ́mọ ṣeun. Wọ́n ṣe ń jáde kúnnù ọ̀dọ̀ yẹn tá à ń lọ báyìí, mo kàn rí pé mọ́tò yẹn wà from nowhere, ó park sọ àlẹ́gbẹ̀ẹ́. Before we say, ah, kí lẹ̀ ń wá nǹkan kan, wọ́n ti fàbọ̀ jáde gbàgbàgbàgbà, wọ́n ti kí wọn mọ́lẹ̀, wọ́n ti kọ́ wọn sínú mọ́tò. Mo kọ́kọ́ ṣe mí bíi fíìmù àbí ṣé wọ́n kọ́kọ́ wá mi mọ́ tí confidence àti courage yẹn ti wá pàtẹ́ ní kí n súnmọ́ wọn pé ẹjọ́ ọmọ mi ni ẹ má bọ́ yẹn kàn bọ́ from nowhere ní dìbọn yẹn á fi gbà.
Ọlọ́run ló yọ ọkọ orí ẹ̀ báyìí ni wọ́n fẹ́ nọ́bọ̀ yẹn sí. Bí bàjẹ́ títí tó bá wọ́n ṣe tí wọ́n ládìbọn yẹn mọ́ lórí ni. Ìtàwí kọlà màmá wí. Ọlọ́run tó ní ọmọ tiwa kò ní ṣopó ọ̀sán gan. Kò lè sọ̀rọ̀. Ó ṣẹ̀ṣẹ̀ lè sọ̀rọ̀ ni. Rọ́jì dùgbẹ́ lọ báyìí wọ́n dá dúró ni. Tí ẹ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ èmi tẹ̀ wò yìí mímọ ẹni tó ṣe.
Talent furasí yẹn.
Àdá fún ẹ. Lùfúrẹ́ àbí lùfúrẹ́ ọmọ tó o fún wọn pé kó máa ṣọ́ wọn. Òun gangan ni.
Fred tí ó ń ṣọ́ wọn bí báyìí, ọlọ́pàá.
Alfred.
Ẹ ok, kí ni nǹkan tẹ́ rí?
Ta ni fẹ́ dìye àbí kí ló ṣe?
But excuse me, Fred sọ fún mi pé òun take permission lọ́wọ́ yẹn, kò sọ pé òun fẹ́ travel.
Àyè palamísàn yẹn gan ló dálẹ̀. Ó gba palamísàn ní ìrọ̀lẹ́ ìgbà yìí pé mo nílé wa. Ọ̀nà ìjọba pé níjọ́ kejì ó yá ìwọ náà fòye gbé ọ̀rọ̀ ẹ̀ wá já sí àjẹ́ tó ké lánàá tọmọkùnrin ta ni o mọ̀ pàjẹ́ àná ló pọmọ jẹ.
It's alright ma, it's alright. Ọ̀rọ̀ yín ti yé mi ma. Ẹ máa rí Ọlọ́run á fún wa rí. Ìṣètìgbọ́ kò ní sí lágbólágbó náà. Anyway, nǹkan kan tí mo kàn fẹ́ sọ fún yín ni pé wọ́n máa pè yín o. They're going to call you. Tó bá ti wá pè yín, gbogbo ohun tẹ́ bá jọ sọ pátápátá lẹ́sẹ̀kẹsẹ̀ ni kò pè mí. Fóònù ọwọ́ títí ẹ̀ láì náà máa gbé sórí chat. Ẹnì kan tó ń kó lè bọ́ sórí aago ẹ̀ náà, gbogbo conversation tí ó bá wà lórí ẹ̀ pátápátá lọ́lọ́pàá máa mọ̀. Ok? Gbogbo tó máa ń bá yẹn sọ, yes sir ní kẹ́ máa wí fún wọn, ẹ má bá wọn lọ agídí o, tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ pàdánù life ọmọdé yẹn.
Wọ́n bá ti pe òun kó pè é.
So my dear, that's all I just take it. Àwọn kò sẹ́ńtọ́ lè ṣe but nígbàgbọ́ pé ọmọ ẹ àtẹ̀tírí ni wọ́n gbọ́ kì í ṣe pé àwọn ìpẹ́ ẹ̀ka àti rí.
Ẹkún ní ìyàwó kíní kan lẹ̀ ọkọ mi láìpẹ́.
Màmá, ẹ jẹ́ kí èmi tètè máa lọ. All right. So take care.
Uncle, bọ́rọ̀ ṣe ń lọ, ṣẹ́yìn ò lẹ́ni tẹ́ suspect ni?
Ah, sorry, èmi kàn ń dákẹ́ ni o.
Eh?
But now that you have mentioned it, kí n má parọ́ fún ẹ, kì í ṣe pé mi suspect anybody.
Okay.
Alright? Ah, sórí ìrírí tèmi ti rí lẹ́nu iṣẹ́ tí mo ń ṣe as a medical doctor. Ah, ó kọjá bẹ́ẹ̀ o. Ṣé wọ́n believe pé mo ti wà lọ́sibítù rí tí mo ń ṣe pé àwọn èèyàn á bá mi pé kí n bá wọn pa patient tó wà lọ́dọ̀ mi? The world is that terrible.
I'm saying.
Sórí ẹni tí èmi fura sí gangan, bọ̀bọ̀ bodyguard wọn tó ń pè ní bóyá Fred àbí kíní kan yẹn.
Really?
Yes! No, ó ṣe wá jẹ́ pé ìgbà tí ò sí ní duty ni wọ́n kidnap ọmọ.
Ah.
Ah ah! No, ó ní bákan nù náà. Eégún àtiró wọlé, ẹ̀yìn àtiró jáde. Táyọ̀ mọ̀ pé eégún àtiró tó wọlé ni ẹ̀yìn àtiró tó jáde.
You are right. But then, ìgbà tẹ́tí mọ̀ bẹ́ẹ̀, kí ló dé yẹn ṣe sọ fáwọn ọlọ́pàá?
Ah!
Kẹ́ help investigations wọn.
Ìyá ẹ̀ wọ́n ń sọ bẹ́ẹ̀. Wọ́n ń sọ irú ẹ̀. Ṣé mi wá jọ́lọ́pàá ni? Ṣé wọ́n ní sọ pé èmi jọ́lọ́pàá ni? Tí mo ń sọ pé báyìí báyìí ni mo rí báyìí báyìí, I'm a medical doctor, jẹ́ kí n bá mo bẹ́ẹ̀. Àmọ́ báwọn fẹsẹ̀ tí lọ báyìí, ìjọ tàṣírí bá tú á tú náà nìyẹn.
Uncle B. Eh?
Ah, ó dáa.
Ká lè help wọn náà ni, ìgbà tẹ́tí lẹ́ni tẹ́ suspect yẹn.
Àìrọ́ kò ṣe sọ bẹ́ẹ̀. Kò ṣe sọ bẹ́ẹ̀. Ìwọ máa wò ó ní tiẹ̀. Ìyá tó wá dé next kìíní yẹn, drop mi lọ hospital ní tèmi.
Ah, okay o.
O ṣe gan, thanks for the ride.
Uncle B, báwo wá ni, báwo wá lọ̀rọ̀ ká yín báyìí? Báwo lẹ fẹ́ gbé?
No mechanic àgbẹ̀ wà mú ikọ̀ lè dúró tì náà ni ọ̀rọ̀ tá à ń bá kiri náà ni ò jẹ́ kí lè dúró tì.
Ọlọ́run á kú bá wa yanjú gbogbo ẹ̀.
Ó ṣe máa jẹ́ Olúwa ṣe. Kò drop mi ní kò park sálẹ̀ ẹ̀ kò park ẹ̀ sọ́dọ̀ wà kò lè tán padà ní tiẹ̀.
Okay. Ah, Ọlọ́run á fún wa rí o.
Ṣe gan. Ọlọ́run á fún wa rí o.
Àmín sà.
Àwárí rán lẹ́yìn obìnrin wà nǹkan bẹ̀.
Àbí o, uncle.
Ọlọ́run á fún wa rí.
Àmín, ẹ ṣé sà.
Ó ṣe gan dear, thanks for the ride.
All right, sir.
Yeah, má lọ́ra o.
Bye, sir.
Be safe.
Yes, sir.
Yeah.
Bye. Bye. Ó ga o. Uncle B. It is well.
Ó jàre, ta làwọn
Mọ́mì, àwọn CID lélẹ́yìí.
ọ̀sẹ̀ ṣé àwọn ọlọ́pàá ni?
Bẹ́ẹ̀ni, ọlọ́pàá làwọn náà.
Ẹ ṣeun o, ẹ kú iṣẹ́ o.
Yes, ma'am.
Ẹ ṣé ẹ ti bá ara ọmọ
Rárá màmá, torí ẹ̀ náà la ṣe wà níbí. A ní ká béèrè pé ṣó láwọn kankan tó ṣẹlẹ̀ ńgbà yẹn tẹ́ ẹ notice kí ìṣẹ̀lẹ̀ ọmọ yẹn tó ṣẹlẹ̀.
tí mo fura sí kọ́nà pé bẹ́ẹ̀ ẹ ṣe ìyá mi, mo fura. Kò dẹ̀ sí èèyàn méjì tí mo fura fún. Ẹ ṣe rí olùṣọ́ tó ń ṣọ́ wọn nínú ilé, olùṣọ́ wọn kí lẹ ṣe ń pè é?
Bodyguard. Àwọn bodyguard nìyẹn.
Wọ́n ní gáàdì. Gáàdì tán wí ẹ o ti yẹ yín yẹ̀yìn òun ni. Ìdí ìfurasí mi ni wípé kéèyàn dágbére lénìí pé ara òun ò yá nírọ̀lẹ́ yìí, òun ò ní lè wá lọ́la. Ó wá jẹ́ àárọ̀ ọjọ́ kejì tó sọ̀rọ̀ yẹn lọ́jọ́ mọ̀ gbé láàárọ̀ mọ́mọ́. Ṣẹ́yìn náà wá mọ̀ pé gẹ́gẹ́ bí òwe àwọn àgbà, wọ́n ní àjẹké lánàá ọmọkùnrin yìí, kí ni kò ṣàìmọ̀ pé àjẹ́ àná ló pọ̀ mọ́.
Mami, ṣé rí kinní kan ni mo fẹ́ kí ẹ jẹ́ kó yé wa? Torí pé ẹnìkan wá bí ṣe ni òun ní pé ká wá dẹrun tí ó ń ṣe tiẹ̀ ká dé lórí. Ẹni tí ó dẹ̀ wá náà tí ò tún tó ń ṣiṣẹ́ ṣe. Bíi pé adára ní sàmádà ní.
Ẹ wo ìjọba, ẹ má dá wọn lóhùn o, gọ̀lúgọ̀ ni wọ́n o, èmi ò wá gbọ́, ẹ ṣe ẹ̀yin ẹ wá ọmọ mi kan.
Màámi. Màámi, ẹ wò ó, ẹ fi àwọn ìjọba lẹ̀. Ẹ jẹ́ kó ṣiṣẹ́ wọn. Ọlọ́pàá mọ̀ nǹkan tó yẹ àti nǹkan tó tọ́ tó yẹ káwọn ṣe. Ẹ má kọ́ wọn ṣe wọn.
Sir, nínú ìwádìí wa, a gbọ́ wípé ọmọdé yìí fẹ́ ṣe ọjọ́ ìbí kó tó di pé ó dohun tí à ń wá tí a rí. Máa sà, mi mọ̀ bóyá rẹ́ni tí ẹ bá jà. Ṣé mo páwo obìnrin gbà mí, a rí inú gba ọ̀rọ̀ sí. Ó dẹ̀ lè jẹ́ ọ́fíìsì dáàdì ẹ̀ náà, anything lè ṣẹlẹ̀. Bóyá rẹ́ni tí ẹ fura sí tó lè ṣiṣẹ́ ibi tí à ń sọ yìí.
Ṣé ẹ̀rọ ọmọ mi tẹ̀ ń wò yìí kì í já o, bẹ́ẹ̀ ni ò lọ́ta, inú ẹ̀ dá jọ̀nà lọ kó lè mọ múra láti mọ bó ṣe máa ṣiṣẹ́.
Ẹgbẹ́ kọ́ yẹn.
Àwọn wo
Hello?
ní kò pè padà, òráyè yẹn ń sìn. Ẹ̀kí náà sọ tó ń gbé fóònù rà káàkiri.
Màámi.
Hello. Breeze ló ń bá ẹ sọ̀rọ̀, afẹ́fẹ́ ni. Wọ́n kì í rí, wọ́n kì í kí mo sì kàn máa ń filẹ̀. Ó yẹ kó máa filẹ̀ láti fi ohùn ẹ̀ ó yẹ.
Sorry, Mr. Breeze. Ìjì àti atẹ́gùn nílé tẹ́ ń ṣàlàyé.
Ǹjẹ́ aráyé òwe pípa báyìí sí kó gbé fóònù lẹ́kọ̀ọ́ pẹ́ báyìí, ẹ ṣe àlàyé fún ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ o.
Èmi ni mo kidnap ọmọ ẹ dùn mí nínú ni mo gbé.
What? Homie.
Kí ló wí?
Má worry, I máa get back sí ẹ.
Wait, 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 wait. Hello?
Ẹ bá mi gbé, ẹ bá mi ìjọba ló jókòó yìí o, wọ́n á wà kàn. Bọ̀dà, bọ̀dà, ẹ bá mi, ẹ lọ lé wọn, ẹ lọ lé wọn, Ọlọ́run ti fojú wọn hàn. Kí náà sọ? Ọlọ́run máa switch off fún yín. Ọ̀pá fún mi. Ọ̀pá fún mi. Níbo la máa wá wọn gbà? Níbo la máa wá wọn gbà?
Ẹ báwo dẹ̀ ni ọ̀rọ̀ ọmọ ọ̀gá ẹ̀ tán náà jí gbé? Gbogbo lẹ́dẹ̀ yanjú ẹ̀ sí.
Ah, bákan náà ṣì ni o. Bákan náà ni. Ẹ̀bọ̀ tí ìwádìí ṣì ń lọ lórí ẹ̀ náà ṣáà. Ṣé o mọ̀ nǹkan tó wá fọ́ ní ìsinmi gan nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni pé ìyá arúgbó tó wà nílé yẹn ó ń tẹnumọ́ pé mi gan-an lòún fura sí. Gbogbo àwọn tó wà nílé yẹn pátá wọ́n rò bí èmi ni mo jọmọ ẹ gbé.
Báwo lọ ṣe máa níwọ̀n lójú ọmọ gbé? Irú ọ̀rọ̀ wo ni ẹ? Ìwọ kọ́ ni security wọn ni.
Ó sún mi o. Ẹ but ṣé o mọ̀ pé ìgbà tí mo sọ pé ara mi ò yá yẹn tí mo dẹ̀ lọ fún treatment, ọjọ́ kejì gan-an ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀.
Ṣo mọ̀ pé èmi ló yẹ kí n wá represent ẹ̀ ń bẹ̀? Bọ́lá pé assignment mo lọ fún òun ni ò jẹ́ kí n ráyè wá. But ìyẹn ò ní kó sọ pé ìwọ ló jọ́mọ gbé náà.
Ẹ yẹn wà understandable now. Assignment ni wọ́n lọ, ara tèmi ò yá. Ẹ bọ̀ ṣé torí ẹ̀ lọ ṣe máa máa fura sí mi? Kò make sense now.
Ṣo mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? O máa need àti ṣe àwọn underground investigation kan nílé yẹn. Meanwhile, káwọn máa bá investigation tiwa lọ. Mo mọ̀ pé Ọlọ́run máa fún wa ṣe. Kò yẹ. Àbí
Àbí kí ni?
no, má worry, mo kàn ń rò nǹkan, má worry. Ó ti yẹ.
Okay.
Màá get back sí ẹ. Ti yẹ.
I'm Fred. Èèyàn burúkú ni ẹni. Oníwà tí ó dá lọ́wọ́. Are you a kidnappers? Kí ni problem tó wá ní? Tó ti torí ọ̀rọ̀ tí màmá yẹn sọ, tó wá ń ká káàkiri, ń ká gọ́gọ́gọ́gọ́. Tí n bá suspect ẹ ò ní sí ò ní máa rìn káàkiri. I know the right thing to do. Ọjọ́ tí ìyá yẹn ti sọ ohun tó sọ, mo kàn fi ìyá yẹn rẹ́rìn-ín pé it's like kò mọ ẹni tó ń sọ̀rọ̀ nípa ẹ̀. And if you look, tó bá wo màmá yẹn dáadáa, wàá rí bí ẹni tí ọmọ àwọn màmá tó máa ń fọ́ ní bákan bákan. Ṣó ti yẹn sìn? Yeah, eré tí mo rí nìyẹn. Tó bá níwà tí ò dá lọ́wọ́ mi ní fa ẹ múra, dẹ́ mi ní sọ yẹn pé lọ gbaṣẹ́ kakí. Dípò tí màá sọ pé òkè lọ síbẹ̀ yẹn, màá lọ sí báyìí. O ò ní ìdí ara àtọ̀. But I believe one thing pé orí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, èmi àti ẹ, we can work together on it that I must succeed. Oh yeah. I'm pending the time tí a máa ṣe parí investigation yìí. I don't want you to report into that house again. Má lọ bẹ̀ mọ́. Mo lè post ẹlòmíì síbẹ̀ fún or I may decide pé kí n má tẹ̀ jẹ́ kẹ́ni kankan lọ bẹ̀ rárá. Tá a máa fi rí òótọ́ rọ̀. Ó ti yẹ. So nǹkan tí mo expect from your side ni. Ẹ̀yàn ronú àwọn ṣẹ́ ń tẹ̀, you don't need it. And again, Fred, you see, tí èèyàn bá wà, èèyàn máa ń súnmọ́ Ọlọ́run ni o. Wàá súnmọ́ Ọlọ́run. Àkùrán sọ pé àdúrà wọlé sẹ́fìlì mọ́mìn. Ó ní àdúrà ní ìdààmú mi ní òdodo. Mo dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ náà ni Christian wí pé àdúrà ní ọ̀pá Christian. Àbó tí gbọ́ bẹ́ẹ̀ rí. And you need to be prayerful. Thank you, sir. God bless you. Gbọ́dọ̀ tí yàtà gbọ́ yìí. Nǹkan tó máa wo gbogbo kí ni mo fẹ́ kó jákò mẹ́ kò yẹ ẹsẹ̀. Àwọn màmá gbọ́dọ̀ máa complain nílé, gbọ́dọ̀ fàyè báyìí.
Báwo dẹ̀ wá ní ọ̀rọ̀ ọmọ ọ̀gá iṣẹ́ tí wàá rí báyìí?
Àmà tí ì rí o, à ń bẹ Ọlọ́run.
Ẹ̀ẹ́ ó ga o. Orí ọ̀gá máa ti dàrú o.
Ah, ọ̀gá tó ti mẹ́ńtà.
Ah, ìyẹn tún wá ga. Àmọ́ Àdùnní balance ti wá ń kó mọ̀ pé wọ́n fún wa lówó pé lọ́jọ́ yẹn.
Ah ah, ṣọ́rọ̀ balance lélẹ̀.
Ṣáà ní gbà ni.
Iṣẹ́ tó yẹ kẹ́ ẹ ṣe gan ẹ̀ ṣe, à ṣe bẹ́ẹ̀ dèdè ní. Àyè wá ń béèrè balance.
Bí ọkọ̀ ọ̀gá mi dẹ̀ wá gbà fúnra wọn. Àbí?
Ẹ̀ẹ́n, kọ́gà yín wá gbà.
Ọ̀gá mi wá gbà àbí kí ni?
Ọ̀gá mi tó ti mẹ́ńtà.
Ó ga o.
Wọ́n máa bọ̀.
Ṣáà wà ní gbowó ni ẹ bá yà.
Ọ̀gá nǹkan.
Wọ́n wà nulẹ̀.
Wọ́n wà nílé òun rojọ́ ń tà.
Mo wá bá.
Ó wá ṣe kí ni tó bá ní ìdẹ́pẹ́ nínú ilé nǹkan.
Níbo ni Kóredé lọ?
Wọ́n wà ní àjọ wà lé gan ni.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ ṣàdédé yìí ni àǹtí Ṣaléwá wọ́n kàn déédéé act up. Mi ì lè sọ pé nǹkan pàtó báyìí ló ń ṣe wọn.
Àtọ̀.
Bọ̀ bọ̀dá Kóredé rush wọn lọ sí hospital, wọn náà ò ní pẹ́ dé.
Ọ̀rọ̀ wọn ló sọ fún mi pé òun wà ní pé kí n máa bọ̀ náà.
Bẹ́ẹ̀ni, actually wọn ò lọ jìnnà, wọ́n kọ̀ jáde ni, wọ́n kọ̀ múra casually, mi ìṣọ̀pọ̀ máa pẹ́ sà.
The only mistake tó ṣe, ó yẹ kó ti pè mí. Kó sọ fún mi pé ókè o, ẹ jọ̀ọ́ sá o, mo fẹ́ sáré débi kan, ẹ jẹ́ ká fi sí time báyìí.
Wọn ò ní pẹ́ dé, tẹ́ bá lè dúró dé wọn.
Àtọ̀.
It's alright. Ẹni kò ní pẹ́ rí.
Bẹ́ẹ̀ni, wọn ò ní pẹ́ dé.
You can go. Ẹ ṣe.
Yes, sir.
All right.
Ọ̀gá. Mo ní suggestion kan ní sà.
What's that?
Ṣe rí àwọn méjì tán ní pé wọ́n sí nílé yẹn, mo fura sí wọn. Even àwọn méjì tó dìde kúrò ń bá yẹn sìn, mo fura sáwọn náà. Although èmi ni wọ́n fura sínú ilé yìí o pé mo gbọ́mọ yẹn, but ẹ̀yin náà mọ̀ pé èmi lè ṣe irú nǹkan bẹ́ẹ̀. Ok, so èmi fẹ́ mú àbá wá pé bóyá ká lo formula 101, èyí lè ta lò nígbà yẹn ní ayé Àjàkúta. Sọ pé idea yẹn náà lè work fún ilé tó wà lẹ́yìn.
101. Yeah, I think you are right.
Mọ́mì, mo ti ń wá yín lókè látàárọ̀, mi mọ̀ pé bíbá ilẹ̀ wa. Gbogbo yàrá yín mo ti wá. Ó yẹ jẹ́ ká wọlé lọ. Jẹ́ ká wọlé lọ mà. Mọ́mì, a máa rí dùn mí nínú lágbára Ọlọ́run. Ẹ káàbọ̀ sá.
Kí ló tún ṣe? Sí, má fi ìrònú ṣe ara ṣe. Mo ṣàtẹnu mọ́ fún ẹ. Ṣé tó bá ṣẹlẹ̀ léṣe tó ń sìn, tá a bá rọmọ tó ń sìn, kí la fẹ́ sọ pé ó ṣẹlẹ̀ sí ìyá ẹ̀? Mi ò fi wo nǹkan tó ń ṣe yìí. Listen, mo understand ẹ. Mo dẹ̀ mọ bó ṣe ń ṣe ẹ. Bó ṣe ń feel èmi náà ń feel. Àmì
Mọ́mì sọ mọ́mì.
Mo mọ̀ pé òun miss ẹ. Ok, jẹ́ ká ṣe báyìí. Jẹ́ ká dúró de àwọn tí wọ́n jí ọmọ gbé. Because gbogbo àwọn ọ̀nà tí mo fi ọ̀rọ̀ yìí lọ, wọ́n jẹ́ kó máa yé mi pé from the mode of operation pé kidnappers ni wọ́n. And pé wọ́n máa pè wá fún ransom tó bá yá. The only prayer I need to say is that iye tí wọ́n fẹ́ béèrè lọ́wọ́ akọ́lọ̀ ní ká lágbára láti san. Do you understand? Má ṣe àlè ṣe. Bàmú fún àwọn tí wọ́n yẹn. I understand you. Ọlọ́run á ṣe ohun gbogbo. Ibikíbi tọmọ náà bá dẹ̀ wà, Ọlọ́run á bá wa fi ààbò ẹ̀ máa fi bò. Dáhùn! Tó bá wọn ní ìtàn ẹ máa ṣe slow motion lórí ẹ̀. Hello? Hello? Yeah, èmi náà ló sọ̀rọ̀. Yes? What? ₦250 million. Ibo la ti fẹ́ rí? Uncle, ẹ tẹ̀ gbọ́dọ̀ mi. See, civil servant wà. Àwọn náà struggle two bedroom flat là ń gbé, kò ṣe pé nǹkan wà.
Ransom, ransom, ransom.
Mi ò ọlọ́pàá mi ò.
Ransom.
Ẹ ló pọ̀.
Ìdílé o, ìdílé
Wọ́n ní kí lọ wá ₦250 million.
Mọ́mì, ẹni sùúrù ma.
Wọ́n kí ₦10 million sínú ilé. For what? Ah, no, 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 listen, listen, listen. Sori, kò tiẹ̀ tó nǹkan náà nínú ₦50 million, ₦10 million kò ṣe ọkọ. But what we do now is take a pé uncle point them mọ̀ kò tí a máa ṣe next.
Má pọ̀ nkú, má pọ̀ lọ́pàá, má pọ̀ lọ́pàá.
Ọlọ́pàá wọ́n fẹ́ máa fi wọ́n sílẹ̀ wá láti gbà lọ́pọ̀ ìgbà. Ṣé ká pé uncle wọ́n máa sọ tó máa ṣe next fún wa.
Tonight is the night.
Yes, of course.
Anything lè ṣẹlẹ̀ o.
Of course.
Àwọn ẹni tó bá ní káwọn máa bọ̀ láwọn ní dé bá. A bá pé lọ máa pé bọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
If you hustle hard, you go chop the hard money. Hustle ló lè ṣe, ó ti yẹ.
Confirm.
Tonight, we are going to be richer. Abẹ́ẹ̀fẹ́ lówó ni.
Àmọ́ ló bàbá ẹ ṣe.
Spanner.
Yes, boss.
Má lọ ṣe bí wèrè o. Ọmọ ẹni mo sọ o. No money, no friend o. Ó ti yẹ. Formation tá a máa lò fẹ́ ká work on. Formation 2-3-1 la máa lò. Ìwọ àtọmọ ẹ máa wà lẹ́yìn. Ìwọ àti ẹ máa wà níwájú, èmi àti ẹ máa wà láàárín. Nítorí bá ní kó ṣe ni kó ṣe mọ tó ń ṣe o.
No problem, boss.
Má lọ bẹ́ o, má lọ ṣe falafolo, má lọ ṣe bálabàlá o.
Of course.
Mi fẹ́ lose anybody báyìí, tó bá lọ one spanner loss ni o. Ayé ń lọ náà ni o. Ó ti yẹ. So mọ tó ń ṣe o, má lọ bẹ́ o, má lọ forí bẹ́. Gbọ́dọ̀ gbowó yẹn dé ibẹ̀ lálẹ́. Afẹ́fẹ́ ni, kò ṣe é mú, kò ṣe é dì mú. Breeze ló ń bá ẹ sọ, ó ti yẹ.
Boss, let's go, boss.
Ẹ̀dùn bá ní ká má bọ̀ làwọn ò ní dé bá. Hello. Ó ti àníjì owó yẹn àbí? Ṣé ó pé ọmọ tó máa ṣe gbé lọ sẹ́nu géètì ilé ẹ̀ gangan, gbé lọ sẹ́nu géètì ẹ̀ yẹn gangan. Efe lè ìgbẹ́ là fẹ́wé, ó ti yẹ.
Ransom, ransom, ransom. Ìdílé, ìdílé wa, ìdílé. Ransom, ransom, ransom. Ah, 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 ransom. Ìdílé, ìdílé o, ìdílé. Na, na, ransom, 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 ransom. Ìdílé, ìdílé wa, ìdílé. Ransom, ransom, ransom. Ah, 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 ransom. Ìdílé, ìdílé o, ìdílé. Na, na, ransom, ransom, ransom.
Hello. Orí kan ọmọlúwàbí ni operate to instruction. Ṣòro owó tó sán yẹn, owó kẹnu máa gbófo ni o. Owó táwọn boys máa fi mú nǹkan ni, àwọn ọmọ mi wà lẹ́rẹ̀ẹ́, àwọn science student. Wọ́n fẹ́ po kẹ́míkà pọ̀, wọn ráyè rí rárá. Ó ti ya wèrè. 500 million mi sì wà lọ́wọ́ ẹ̀ tí mo tẹ̀ wá gbà.
Of course.
Èmi ní kí wọ́n wá bí kan olóbùkún jọ kọ́lọ́pàá wa, àrá máa pa yá ìwé wa ẹni. Ó dà kó lórí burúkú ni ẹ.
Ara máa pa
Mi ní kó wá bí kan kọ́lọ́pàá wa, àrá máa pa àwọn ọlọ́pàá tó kó wa ni.
ó máa pa wọ́n ni.
Ẹ wèrè, máa bọ́ náà wíjọ, owó tó máa san. Owó máa tó bá kó ṣì kó lórí fóònù fún mi jọ, ó dà kó lórí burúkú ni.
Ó bẹ́ẹ̀ kó ṣe kó kórí burúkú kò lórí fóònù fún ẹ. Ó bí ní kóun smart lójú ara o. Ohun tó dákun gangan nìyẹn. Ó máa tówó yẹn san ni.
Ẹ báwo la ṣe wá fẹ́ ṣe oúnjẹ báyìí ṣá máa pín in?
Ìyá máa sún mọ́ ni. Sún mẹ́yìn, kọ́kọ́ sún mẹ́yìn náà. Sún mẹ́yìn!
Èmi mo ní ẹ lálẹ́ ìjà rẹ̀ súnmọ́ bí wọ́n súnmọ́ ẹ̀yìn.
Ìyá máa jẹ́ wá ó ti ń pọ̀ jù, ó mọ́ra jù.
Àwọn táyé tó ń gún mi lápá ẹ̀mí kò jọ mọ́ láì dá ẹsẹ̀ mi.
Ìwọ ló dé fún ẹ náà.
Ẹ́ ẹ́ kó wọn ẹ.
Ìwọ ló dé fún ẹ. Súnmọ́ ọkùnrin ẹ.
Ṣe ẹ ṣe wíwèé farabalẹ̀, ẹsẹ̀ mi ò pẹ́ di mẹ́ta o. Kí ni kí ló ṣẹlẹ̀?
Ọdún yóò gbọ́ wá etí dùn ẹ̀.
Ẹ máa ń já sí nǹkan tó wà lẹ́ tó jẹ, kò sáyé láàrin ẹsẹ̀ tèmi kan fúnra mi.
Ó ga.
Kí ni ó lálẹ́ yìí wo kí ló ti ya wèrè wọn àrà fẹ́ pààyà wọn sọ̀rọ̀ yẹn nìkan tí ju sí àwọn yẹn ó yá rìn lọ ọkọ rìn lọ lọ.
Your God. No, kí ló mean by pé your God? Ṣé o wá ń blame mi sí ni? Ṣé fault mi ni?
It's your fault. Mo dẹ̀ insist pé fault ẹni. 'Cause mo sọ fún ẹ pé kò pọlọ́pàá, ó dẹ̀ sọ fún mi tẹ́lẹ̀ kó fẹ́ pọlọ́pàá. Why do you máa lọ pọlọ́pàá?
Ò ń blame mi pé mo ń ṣe nǹkan tí mo ń ṣe láti lè save wa. Ò ń blame mi pé mo fẹ́ kárí ọmọ wa. Ò ń blame mi pé mo involve àwọn ọlọ́pàá àbí?
Ẹ dúró dúró, ṣé nǹkan tí wọ́n fi ṣe sí ni wípé tá bá gbowó fún wọn tán fún wa lọ́mọ yẹn tán ọmọ tán ọlọ́pàá yẹn tán sàpamọ́ tán wá fún wa lọ́mọ tá lọ ọlọ́pàá bá yọjú sí wọn, á lè mọ àwọn oníṣẹ́ bí yẹn.
Mama, ṣe rí tí a bá involve àwọn ọlọ́pàá, àwọn ẹni ibi tó wà nínú òkùnkùn tó ń tàfà sí mọ́lẹ̀ yẹn, àárí wọn mú. Àwọn tó wà ń dín èrò ọ̀bàjẹ́ yìí, àárí wọn mú. Kò tiẹ̀ save fún wa tábọ̀ láì mọ́ ọlọ́pàá dání. What are you saying? Ìlú tàwa yìí ó ní òfin, ìyà dẹ̀ wà fún gbogbo ẹ̀sìn náà máa ṣe láyé. So what are you talking about? Listen, èmi insist pé ká mú ọlọ́pàá dání. Fine, tí yẹn bá rí bó ṣe rí yẹn, we can still try again. À ká àwọn ọlọ́pàá dání, à dẹ̀ make sure pé kí ni wọ́n arrest àwọn ẹbùkún yẹn.
Ó ṣì ń insist pọlọ́pàá náà. Ah, mo ní ká má pẹ ọlọ́pàá.
No problem. Ọ̀rẹ́ ti yé mi. Ò ń jẹ́ kó yé mi pé ọ̀rọ̀ ọmọ wa kan mi nìyẹn, kò sí wàhálà.
Ṣùgbọ́n ní sùúrù, sórí nǹkan tí Uncle Kóredé ń sọ, wọ́n right now. Eh? Sórí tó bá involve àwọn ọlọ́pàá, wọ́n lè investigate àwọn people yìí, wọ́n á mọ ẹni tí ó rán wọn now. Ṣé wọ́n feel pé ó yẹ kán pọ̀ ọlọ́pàá ni? Ó dábọ́ yẹ pé now.
But all the same, ó yẹ kó lè sọ fún kó tó pọlọ́pàá náà.
Kí ni wọ́n ń sọ lẹ́nu? Ṣé ó ń support nǹkan tó ń sọ ni? Àbọ̀ wọn fẹ́ kán mú àwọn èèyàn tó ṣe bí yìí.
Nǹkan tí wọ́n fẹ́ kọ́ ṣe sí ni pé kó gbowó fún ọ̀rá yẹn, kó fún wa lọ́mọ kàdé máa lọ. Ìyẹn náà náìsì. Ṣe àmọ́ nǹkan tẹ́mi kan rí ni pé tọmọ tó bá ti tán sinmi fún yín díẹ̀, tọmọ yẹn di méjì, gbogbo méjèèjì náà bá palẹ̀ mọ́. Ẹgbọ́n tó yẹ pé wọ́n ṣe tàkọ́kọ́ wọn ò rí jìyà.
Bóyá ìgbà tí mò ń sọ nìyẹn.
Ó láti jẹ́ kọ́lọ́pàá kó mú wọn kó fojú àṣebí hàn.
No, kí ló ń ṣe náà? Problem wo ló ní jẹ́ kí n mọ̀? O fẹ́ bá case jẹ́ fúnra rẹ̀ àbí? Dẹ̀ kí ló wà nínú ọpọlọ ẹ̀ kò yé mi. Tá a bá yọ ọ pé bí màá ti wà bẹ́ẹ̀ ṣe jẹ́ ni, màá já kó nu kìsì pápátá. O ò lè pè mí kó sọ fún mi nìyẹn, o ò tún lè sọ fún ọkọ ẹ tẹ́jọ́ gbélé.
Ẹ má bínú sá.
And by the way, níbo ni wọ́n wà tó fi gbówó jáde?
Mo wà ní kitchen ni sir.
Kí ṣe wèrè wo nìyẹn? Tí ẹ tẹ́jọ́ gbélé fi gbé nǹkan jáde tó ṣílẹ̀kùn kí tó ṣí kejì tó fi ṣí gate níta. Are you telling me pé o gbẹ́ ní sound?
Rárá sir, mi ì mọ̀ pa ẹ̀.
Ah, no, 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 no.
Èmi ń dáná kitchen ni sir.
Èèyàn láti máa ní ìfura nílé tí wọ́n bá ń gbé. Ó gbọ́.
As it is now, ọ̀rọ̀ yìí ti kọjá bẹ́ẹ̀ ṣe ń sọ yìí lọ. A ti sọ fún yín ipe tó ń bá pè yín lẹ́ni time, kẹ́ ẹ má gbé mọ́. Kẹ́ ẹ fọkọ yín fóònù kó pick ẹ̀. Be your IPO, piece of advice tí mo lè fún yín nìyẹn. Ẹ ṣáà ti gbọ́ nǹkan tọ́gà sọ. Because ọ̀rọ̀ yìí ti wọ́ wá báyìí o. Àfàìmọ̀ kẹ́ má lọ lose ọmọ yín, Ọlọ́run ní jẹ́ ká rí rẹ̀.
Ara ọmọ ló ta mí. Ǹjẹ́ bá mi gbé ọkọ mi. Baby, I'm sorry. Mi ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Kòrédé, kò síbi tí o fẹ́ tí ọ̀rọ̀ ẹ̀ sí. You understand? Obìnrin ni wọn ò ní ṣe kán má ṣe ṣe obìnrin. Jẹ́ ká gbà pé o ṣe mistake. You have to forgive her. Mo dáríjì ní kò fàbàrà máa ń kì í ṣe líle tó le jù ló máa ṣe ìyẹn kọ́ ló máa sọ̀rọ̀.
Ransom, ransom,
Okay? All right.
ransom. Ìdílé, ìdílé Ìdíyelé ransom, ransom, ransom. Ah, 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 ransom. Ìdíyelé, ìdíyelé o, ìdíyelé.
Mọ́mì, oúnjẹ yín ti ready. Ẹ ẹ̀ dẹ̀ jẹun.
Ah, ṣé kí n jẹun ni?
Wọ́n ń jẹun.
Ń gbọ́, ó kí n jẹun. No, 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 no. Àwọn oògùn tí mo prescribe fún yẹn kọ́ ṣó ń lò?
Rárá, tí n bá ti kó fún wọn, wọ́n máa ń kó dànù ni.
No, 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 no. That is extremely bad. Ó máa ní láti jẹun náà, ó ṣe ní jẹun. No, ó ṣe ní jẹun. Wá ìyá, má jẹun tí a rò kó wá báyìí tá a rò jẹ́ o. Náà ṣé nígbà tí a bá rọmọ ń sìn, àtúwá fáwọn bá yà pé ara ìyá òyà.
Ẹ bá mi bá sọ o, ẹ bá mi bá sọ o.
You need to eat. Ó máa ní láti jẹun ni. Wá lọ ṣe tíì fún. Okay? Yes, tíì àtògùn yẹn kó lò papọ̀. Má jẹ́ kó gbóná jù o, kó kàn lọ wọ́rọ́wọ́rọ́ díẹ̀.
Ọ̀rẹ́ mi, mo máa ń sọ fún ẹ.
Ah.
A máa rí dùn mí nínú, ó jẹ́ jẹun. Okun inú báyìí òun la fi ń gbé tìta o. A máa rí dùn mí nínú. Wo àjọ tọ́rọ̀ ti ṣẹlẹ̀ báyìí, inú àwẹ̀ ni mo wà. Mi ì lè jẹ, mi ì lè mú. Bẹ́ẹ̀ ti wọ́, ó ní láti jẹun. Because tá a bá rí tó a lè máa wá ìsàn káàkiri.
Oh.
Jẹun ọ̀rẹ́ mi, mo fọlọ́run bẹ̀ kó lísìsì kan tó ọkùn sọ fún ẹ o. Ọ̀rẹ́ mi, mo fọlọ́run bẹ̀, jọ jọ jọ, mo fọlọ́run bẹ̀ ọ̀rẹ́ mi, jẹun.
No, wá jẹun, wá jẹun, wá jẹun, wá jẹun. Màá bá ọ̀rẹ́ mi sọ̀rọ̀ náà kó túbọ̀ wá monitor ẹ̀. Kí ló dé?
Eh? You need that strength to carry on. Jọ, mo fọlọ́run bẹ̀.
Pẹ̀lẹ́, mọ̀ pé ó dùn ẹ̀ náà, but má fi àìjẹun yẹn má fi kún ilé tó wà nílẹ̀.
Eh? Ah, ẹ bá mi bá sọ ọkùn.
You understand? Má fi kún ilé tó wà nílẹ̀. That's why we are here.
Àmọ́ mọ́ bẹ̀tà òrékelẹ́wà lọ́mọ, ẹ mọ́ bá mi kẹ́ o, ó fi gbogbo ara ṣẹwà. Àmọ́ mọ́ bẹ̀tà o, òrékelẹ́wà lọ́mọ, ẹ mọ́ bá mi kẹ́ o, ó fi gbogbo ara ṣẹwà. Àmọ́ mọ́ àpọ́nbépo rẹ̀ o, òrékè lẹ́wà lọ́mọ, wọ́n ń pè ẹ́ ní sínú rẹ̀ ń dùn. Àwọn bọ́ìsì yìí wọn ò gbádùn. Àmọ́ mọ́ bẹ̀tà o, dákun rọra ṣe. Aláwọn bọ́ìsì sẹ́yìn wọn ò dẹ́rùn, wọ́n lè balẹ̀ iṣẹ́ jẹ́. Àmọ́ mọ́ bẹ̀tà òrékelẹ́wà lọ́mọ, ẹ mọ́ bá mi kẹ́ o, ó fi gbogbo ara ṣẹwà. Ẹ̀kẹ́ ẹ̀kẹ́ o. Àmọ́ mọ́ bẹ̀tà o, òrékelẹ́wà lọ́mọ, ẹ mọ́ bá mi kẹ́ o, ó fi gbogbo ara ṣẹwà. Ẹ̀kẹ́ ẹ̀kẹ́ o. Àmọ́ mọ́ bẹ̀tà lọ́mọ tí wọ́n ń wí. Ojúlóge arẹwà lọ́mọ. Bẹ́ẹ̀ bàbá mi rẹ̀ bá mi sọ fún ẹni tí gbogbo ọkùnrin fẹ́ rí. Òrékè lẹ́wà lọ́mọ yẹn. Àmọ́ mọ́ bẹ̀tà pọ́nbẹ́pọ̀ rẹ̀. A ní má ṣàwọn àmọ́ mọ́. Ẹ ṣáà jẹ́ ká mọ̀ fúnra. Àmọ́ mọ́ bẹ̀tà òrékè lẹ́wà lọ́mọ, ẹ mọ́ bá mi kẹ́ o, ó fi gbogbo ara ṣẹwà. Ẹ̀kẹ́ ẹ̀kẹ́ o. Àmọ́ mọ́ bẹ̀tà o, òrékè lẹ́wà lọ́mọ, ẹ mọ́ bá Mi ò mọ ibi tó yà rìn sí. Ewúrẹ́ ò mọ̀lé olódì rẹ̀. Ìrìnàjò ayé mi dọ̀wọ́ ẹ. Òòṣà òkè máa ṣọ́ mi. Yèyé má jẹ́ ń tẹ́ni tìkà. Ayé mi dọ̀wọ́ rẹ o.
Ah, kí ló ṣẹlẹ̀? Ah, why tí àwọn àlejò wà wọlé?
Ah, mi ì lè jẹ́ kó wọlé.
Kí ló dé?
Ah, ká lọ́pàá tún wọnú ilé yìí. Wọ́n wọlé mọ́.
Ṣé o ní any problem pẹ̀lú àwọn ọlọ́pàá ni?
Ilé tó ti dálẹ̀ yìí gan-an kò tí tó.
No, má ṣe bẹ́ẹ̀ náà.
No, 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 I can't take it.
Agbófinró ni wọ́n.
Ó ti tó.
All right, how are you?
Sir, nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn ọ̀gá ló ní ká wá wo àlàáfíà yín.
Ah, we are fine, we are all right.
Wọ́n dẹ̀ ní ká tún sọ fún yín pé very very soon ọwọ́ máa tẹ àwọn people yẹn. So nǹkan tó jẹ́ kí àwa nìyẹn.
Ọlọ́run yín lọ́wọ́.
Wọ́n dẹ̀ ní ká sọ fún yín pé anytime sáwọn people yẹn bá tún ti pè pé kẹ́ alert wa.
Ah, sure.
Madam, à ń wò pé káwọn ọlọ́pàá tiẹ̀ wà pẹ̀lú yín fúgbà díẹ̀ torí gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí.
Wà pẹ̀lú àwọn ta ni? Hang it there. Mo ò fẹ́ gbọ́ anything lẹ́nu ẹ mọ́. Ó ti gbọ́. Eléyìí tó ti kọ́ sí nínú ilé, ó ti tó wa.
All right. Ní máa pè wọ́n.
All right.
Yeah. All right. Thank you. Maybe please come. I just have to.
Olóyè burúkú.
Ó yẹ kí n lọ sókè because tó bá lọ sókè, àyè gbọ́dọ̀ wà láàárín block yẹn àti roof.
Ó yìí ẹ káàsì, ó sì kù.
Mo mọ̀ lẹ́yìn lintel yẹn, èèyàn sì máa fi bí two coat lé because tó bá padà tógi sí, ṣe wọ́n sì máa gbé roofing lé. The space gbọ́dọ̀ wà láàárín roofing yẹn àti block. Èèyàn kan lè ṣe é dé level yìí náà, kò tí wọ level báyìí.
A sọ fún ọ̀bọ bricklayer.
Alpha, yín guys, kí ló wá fún báyìí?
Mọ̀ kọ́pì ara o, Ọlọ́run.
Ọmọ èké ló kún gbogbo àdúgbò yìí o. Ọlọ́run. Èké èké. Ok, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Bóyá ẹ máa connect mẹ́ta ni àmọ́ àbí báà lẹ́yìn fi kò sí wèrè. Ẹ nà kò sí wàhálà náà ṣe lè pàdé mi yà. Connect me.
Hello bàbá, mo wà bàbá aláyé, a lè fún ọlọ́mọ yẹn o, ó dà kó fẹ́ set up ní wàdúgbò yẹn, kí ló kún bẹ́ẹ̀ o, Ọlọ́run. Ẹ kí ló wà ń gbàdúgbò yẹn sí ẹ? Ẹ kò sí wàhálà, máa block lójú ẹlẹ́gbàá ń sìn. Ok.
Ìwọ obìnrin bìnrin, kí ló dé tó sí ọkàn ẹ lé? Kí ló dé tó gbé òkúta sínú ọkàn ẹ tó wá ti ilẹ̀kùn mọ́? Yàtọ̀ sí àwọn tá a jọ kó yín yẹn, àwọn wo ló rán ẹ níṣẹ́? Sọ fún mi, ta ló rán ẹ níṣẹ́ kó lọ jí ọmọ gbé? Look at yourself. Ìwọ tó yẹ kó wà láwùjọ àwọn abiyamọ tòótọ́, wo bó ṣe ṣe ra ẹ. Simple question là ń bi ẹ́ tí ò rí ẹnu láti fún wa ní answer. Ta ló rán yín níṣẹ́ kẹ́ ẹ lọ jí ọmọ ọlọ́mọ gbé?
Ẹ wò, tẹ bá ju àbèbè sókè a thousand times, mi ò ready láti sọ anything. Kò ní jẹ́wọ́, ṣùgbọ́n kan tó máa jẹ́ kó jẹ́wọ́. Ṣé o ti ready láti jẹ́wọ́ báyìí?
Ọ̀gá ọlọ́pàá, mo ti ṣe ṣàlàyé fún yín láti ilẹ̀. Mi ò mọ kọ́kọ́ pààrọ̀ tó wà lẹ̀ yìí. Mi ò mọ kọ́kọ́ pa ẹ̀. Tẹ bá lẹ́ni tí láti béèrè lọ́wọ́ mi, ẹ lọ béèrè lọ́wọ́ Breeze bàbá gbọ́gbọ́ fúnra rẹ̀. Ó ló lè ṣàlàyé ọ̀rọ̀ yìí fún yín. Ẹ wo títí wo ojú yín pé kó fún wa lọ́dà ká tẹ̀lé wọn lọ, kò sí kankan tẹ́ mọ́. Ẹ béèrè lọ́wọ́ bàbá fúnra lọ́wọ́ Breeze fúnra rẹ̀, á sọ fún yín. Mi ò mọ kọ́kọ́ pa.
O ò mọ kankan pa.
Tó bá sì lọ fi ojú balẹ̀ ẹjọ́, adájọ́ wá fún ẹ ní ìdájọ́ tó bá tọ́ sí ẹ. Eléyìí á kọ́ gbogbo obìnrin tó kù lọ́gbọ́n. Tẹ́ bá ti rọ́kùnrin ẹ̀ mọṣẹ́ tó ń ṣe, ẹ ṣàrẹ̀ pé ó náwó fún yín, ẹ máa tẹ̀lé.
Ọ̀gá ọlọ́pàá, ṣètò ní kò tó ṣẹlẹ̀ sí mi yìí, mo ti lọ ẹlẹ́sìn mi, èmi kan ti kọ́ bọ̀, èmi lọ́ọ́ ṣàlọ́mọ lé.
Guy, ṣan pé mi àti ẹjọ́ wà ní street ni. Àdèmọ̀ tó ń ṣẹlẹ̀ ní street for real. So, mo need the information kan tó máa help èmi àti ẹ. And bí àwọn tó ń rìn á lè tán for once. Mo mọ̀ bó ti pẹ́ tẹ́ ti máa ń jí ọmọ gbé. But I want to know nǹkan tó fà á tẹ́ fi lọ jí Tùmínínú gbé.
Ọ̀nà ọlọ́pàá ṣe yìí, ẹ máa kó tọ́ ọwọ́ fún wa lọ́wọ́. Àwọn kì í ṣe ọmọ gbọmọ ọmọ jàgbá wa. Ṣé jùmí ń tají gbé yẹn, bónọ́ọ̀sì nìyẹn, bónọ́ọ̀sì bíríìsì kọ́ mú iṣẹ́ yẹn wà ní. Ó yẹ yín, àwọn kì í ṣe gbọ́mọgbọ́mọ rárá, kàn ń ṣe iṣẹ́ wa. So bóyá jẹ́ nìyẹn.
Ọmọ jàgbà lẹ́yìn ẹ̀ kàn máa ń jàgbà ni.
Confirm.
So ẹ̀jọ́ ọmọ gbé rí before Tùmínínú.
Ara máa ń jàgbá ní bónọ́ọ̀sì nìyẹn, ó kọ̀ wá bẹ́ẹ̀ ni.
That means o believe pé ibà ló máa parí láìpẹ́ sí nìyẹn.
Ṣẹ́rí best ẹ lọ pa agbó àdánù.
Ransom, ransom, ransom. Ìdílé, ìdílé wa, ìdílé. Ransom, ransom, ransom. Ah, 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 ransom. Ìdílé, ìdílé o, ìdílé. Na, na, ransom, ransom, ransom.
Mommy! Mommy! Ah! Ah! Ẹlẹ́dàá mi ò ṣe o.
Òun náà ni o.
How are you?
Ṣé o ní sọ òkú àwọn, òkú àwọn ṣé o, o ṣé o, o ṣé tó dojú tì mí.
Ọkọ mi. Kábíyèsí. I love you.
Ààbò pẹ̀lẹ́ o.
I love you.
Ṣé ìwọ ló mú wa? Ó mọ ibi tó wà.
Ọmọ yín tẹ̀ wá nìyẹn.
Ṣé ibi tẹ́ ẹ mú sí àbí? O ti lọ mú ibi tẹ́ ẹ mú sí.
Ẹ má worry, a máa ṣàlàyé yẹn fún yín later.
Lọ mú ibi tó ó dà. O ṣé, o ṣé, mo dúpẹ́ o. Á dáa fún ẹ. O ṣé o. O ṣé o.
Thank you so much. Ẹ ṣé gan.
Ló jẹ ká ọmọ báwo ló ṣe.
Wà á jẹ́wọ́ àbò ní jẹ́wọ́.
Ẹ wo, ẹni gbọ́ ọkọ lẹ́nu mi o. Mi ò lè sọ ẹni tí ẹni gbọ́ ọkọ lẹ́nu mi, ọ̀gá ọlọ́pàá pa mí ni o.
Kí ni nǹkan tó ń bá mi sọ?
Kò sí ọkọ, ẹ wo, kò sí ọkọ, kò sí ọkọ ẹni.
Kí ló kọ́ pẹ̀lú owó tó lù sí? Kí ló kọ́ mi pẹ̀lú owó tó lù sí?
Ẹni gbọ́ ọkọ o, mi ò lè sọ ẹ. Ojú mi, ojú mi, ojú mi, ojú mi, ojú mi, ojú mi, ọlọ́pàá, ojú mi, kò sí ọkọ o.
A rí wípé láàárín gbogbo ẹ̀yin tí ẹ jí ọmọ gbé, ìwọ nìkan ló dà pórí ẹ pé díẹ̀. Òun la ṣe mú ẹ wá síbí ká fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀ lẹ́nu ẹ̀.
Nítorí ẹ̀ náà ló fi jẹ́ ọ̀gá wọn.
Look at me. All we want from you is your cooperation. Ta ló rán yín iṣẹ́?
Ẹ wo, ẹ wo, ẹ kò ní máa kà báyẹn, kí ló fẹ́ bá dé nǹkan dédé sẹ́ńtúrà wọn ṣe ìbákàlẹ̀ pè mí. Kí ló bá dé gan ni máa wá ṣóòtì náà bọ̀lọ̀lẹ̀, ẹ má fi lọ̀ mí náà. Kí ló máa bá dé gangan?
Tó bá ti jẹ́wọ́ fún wa, a máa fi ẹ́ lẹ̀.
Ẹni tó wá rán yín iṣẹ́ yẹn ló máa jẹ gbogbo ìyà yẹn.
Ẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ ni àìlè sọ mí dìbò lójú ìtẹ̀lẹ́ fẹ́ lọ́ fi lọ mí wò. Ẹ̀wé ìwà ẹ̀ lásán gan-an kó eré rán wá ń ṣe.
Mi ò gbọ́.
Ọ̀gá ń jẹ́ pẹ̀lú.
Ṣùgbọ́n lọ lẹ́yìn ní ẹ̀wọ̀n nǹkan ló lọ́mọ ni. Nǹkan ló lọ́mọ náà àwọn ẹ̀ ṣe bí ó dé. Ẹ̀wọ̀n àbáyé ní kẹwàá street yẹn, wọ́n á jókòó sí bí máa dé táyà máa sùn yìí.
So nǹkan tó ń try láti sọ sí ni pé Kóredé kọ́ ló bí dùn mí nínú.
Àìwá, mi ò lè sọ ní sórí jẹ́lẹ̀ méjì ní sọ̀rọ̀ sọ̀rọ̀ yẹn ni àwọn èmi nǹkan ló bí ọmọ yẹn. Ó ní ká jí gbé sára jí gbé wọn máa lè gba táńṣó. Òṣòṣó tó bá gbà yẹn, àná wọn àgbẹ̀ ẹnu sí kò yẹn bẹ́ẹ̀ ni máa bí abí a máa wà lórí fàkíà.
Ṣé o lè explain fún wa bí gbogbo ẹ ṣe jẹ́?
Breeze,
Afẹ́fẹ́.
nǹkan tí mo pè é fún kò ṣe nǹkan tí ó le. Kò ní ṣe pé nǹkan tí a lè sọ lórí fóònù, but mo fẹ́ fún ẹ ní details ẹ ni. You see, mo fẹ́ kidnap ni. And kidnapping yẹn mo fẹ́ kó look so real and perfect without traces.
Aláfẹ́ gbé gangan.
Ọmọ mi ni. Yes.
Ta wá àlàyé kí ló ṣẹlẹ̀? Wá lọ mú yẹn wá, àṣẹ fẹ́ kó wá sí trouble ni. Àbálẹ̀ máa jọ mú ẹ. Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
You see, kò lè sí wàhálà. Láàrin mi àti ẹ àti àwọn tá a jọ síbi. To the whole world, ọmọ mi ni. But sí àwọn èèyàn kan tó mọ bí ìrìnàjò ọmọ yẹn ṣe jẹ́, wọ́n mọ̀ pé ọmọ yẹn kì í ṣe ọmọ mi gangan. Ọmọ ìyàwó mi ni kí n tó fẹ́. But àwọn kankan ṣẹlẹ̀. Mo dẹ̀ ti ń rí àwọn traces kankan débi pé tí mi ò bá tètè act fast, kò ní pay me in the long run. So the best thing is just kí n kidnap ọmọ yẹn. Tí má dẹ̀ kidnap ẹ, fine. Tí mi ò bá tètè kidnap ẹ, mi ò ní rí àwọn kankan gbà. Olúwa jẹ́ kí n ṣe lásán bí tí wọ́n ti ń rúkọ ẹ̀ látijọ́ ẹ̀. Má dẹ̀ pé nǹkan máa jèrè ẹ̀ mọ́ ẹ lọ́wọ́. So, Breeze, I want a perfect, neat and very clean job without traces.
Okay.
Mo fẹ́ kó rí nǹkan.
Ṣé mo lè má bà wá?
Kí ni?
Ìfẹ́ tẹ́lá wà pé ìjọ tàwa máa gbọ́ wọn ẹ̀ gangan fẹ́ kí wọ́n gan wà mẹ́. Ó yẹ, ó máa jẹ́ kó rí òmò. Kò ní dàbí pé wọ́n wà mí kan nílé calculate ẹ̀ sọ́dọ̀ ẹ̀ ṣó yẹ. Àsìkò tí a bá fẹ́ gbọ́ ọmọ mi kò lè hit ẹ̀ kan lóye àbí kí n dent ẹ̀. Ó máa mú mọ́ra o, ó lè bó òótọ́ dé o. Ó yẹ, tàbá kọ̀ dé bẹ́ẹ̀ tàbá kọ̀ gbọ́ ọmọ báyẹn.
As far as the
Èwo làbúrò dent?
Máa wò ó ní tiẹ̀ rí ni.
Má jẹ́ kó dent ẹ̀, ó lè ṣe léṣe bẹ́ẹ̀, o ṣáà mọ̀ bí Breeze ṣe máa ń ṣe tó bá ti come to that.
you see, tí tó bá ti jẹ́ pé kò lè la ẹ̀mí lọ.
Láyé kò sọ̀rọ̀ ẹ̀mí rẹ̀ fẹ̀mí rẹ̀ ní wàhálà. Kò yàrá sọ̀rọ̀ ni. Ọmọ wù mí.
Má díyelé mi, ìfẹ́ mi ṣe ìfẹ́ ìdíyelé.
Ó tì má ṣàrọ̀ra, má ṣe léṣe orí àjọ máa rán ni. Òun náà ṣe máa ní kó ṣe é léṣe, kó má tilẹ̀ mi lọ.
Owó má díyelé mi,
Òun ní kó má ṣe é léṣe. Kò lè ní trace.
owó ìfẹ́ mi ṣe ìfẹ́ ìdíyelé.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o.
True love no dey owe someone ransom.
Ọmọ yín ò ní sọnù o.
Ìfẹ́ òtítọ́ kì í parọ́.
Ogun tó dẹ̀ ti ṣẹ́, Ọlọ́run ò ní jẹ́ ó gbé rí.
Ìfẹ́ òdodo kì í ṣẹ̀tàn. If you love me, you must love me for who I am. Love me with my shortcomings. Fẹ́ mi pẹ̀lú àléébù mi. Irú ìfẹ́ wo ló ní sí mi?
Ó ṣe iṣẹ́ takuntakun ló ṣe.
Tẹ̀lé máa
Ìní wá ẹ
na. Ìbéèrè o, ìbéèrè o, ìbéèrè o, kò bíra rẹ̀.
wàhálà tó ti.
Ọkọ ẹ káàbọ̀.
Ṣó fẹ́ mi tòun
Ẹ̀rọ ìfàdà ẹ̀ṣẹ́ ni pé àwọn gan ló yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ wọn. I'm sorry, tí o máa ń ṣe ti effort wọn ni. Máa ti rí ọmọ wa gbà padà ò ní easy tó bó ṣe rí yìí. In fact, ó kàn dùn mí pé àwọn amòòkùnṣìkà yẹn àárí wọn apprehend. But àfàwọn lọ́nà lọ́wọ́ ọlọ́ṣà jẹ́ everybody.
Kájà tó bá àti ọmọ tiwa jẹ́ ká bá wọn lọ́wọ́ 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 àmú wọn.
Màmá, mo fẹ́ bí náà béèrè kan.
Ẹ ọkọ mi,
Gbogbo nǹkan tí bá dẹ̀ ń bí mo fẹ́ kẹ́ máa dá mi lóhùn ni.
mo ṣetán láti yà, mo ṣetán láti dáhùn.
Àdá fún yín mà. Ọmọbìnrin tó dúró yìí lẹ́gbẹ̀ẹ́ Kóredé, báwo ló ti jẹ́ sí yín?
Sọmọ yìí, èyí tó dúró yìí, ọmọ àbúrò mi ni ìyá ẹ̀nà bílé mi.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, màmá tó bí náà bí lẹ́yìn.
Òun ni
That means pé ẹ̀yin lẹ tọ́ tó fi dì báyìí.
èmi mo tọ́ dàgbà.
Ẹ̀yin lẹ tọ́ dàgbà.
Bẹ́ẹ̀ ni.
Àwọn àgbà dẹ̀ sọ pé ọwọ́ tó bá ṣẹ́gun sí Ló máa ń jọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni ọkọ mi.
Ẹ fẹ́ jèrè ọmọ tó dúró. Màmá, nǹkan tí bá bí ẹ ti sọ pé máa dá mi lóhùn, nǹkan tí bá bí nìkan dá mi lóhùn. Ṣé ẹ fẹ́ jèrè ọmọ tó dúró yìí?
Mo fẹ́ jèrè ẹ̀.
Ẹ fẹ́ jèrè ẹ. Ẹ tẹ́ bá fẹ́ jèrè ẹ.
Hello, sorry.
Mo ní ká wéèrè tó bá mú kó níbi tó wà yẹn tí bá mú ẹ máa.
Hey, come on. Come on.
Tí o keep quiet, tí bá gbẹ́ tiẹ̀ get me phone.
Respect yourself, okay? International call.
Wálé wọ̀
Máa fọ́ mọ́ ẹ lórí sí i. Gangster. Mama! Keep your quiet. Ṣe bọ́ọ̀rẹ̀ ló pẹ̀lẹ́?
Ọmọ mi.
Àbí?
Yes.
Ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ ní kó fi ìgbésí ayé ìbúra tí kòkòrò bá pọ̀ àtọ̀pẹ́. Listen! Ẹni tí wọ́n pè ní ọkọ ẹ̀ yìí, ìwà bí ejò bí àkekèé ló kúnnú ẹ̀. Òun àti ìyàwó ẹ̀ yìí, òun àti girlfriend ẹ̀ náà jọ plan tó jí ọmọ ẹ̀ gbé.
Mo dáràn, ayé mi bàjẹ́! Mo yẹ lẹ́sìn kò bá mi yẹ.
Ìṣe wo mi ò mọ kankan pẹ̀ lórí ibùkún ìlú fẹ́ kó bọ́wọ́ bọ̀ mi wọ̀ mí lọ́wọ́, mi ò mọ kankan pẹ̀ sá mi, òun ló plan ẹ̀ sá mi mú.
Olè! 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 Ẹgbẹ́ mi olè! Olè ni! Wọ́n ti dé báàgì. Ẹni ẹ sáré gbà báyìí.
Níbí báyìí nísinsìnyí ó mú ìbọ̀dá ni, kí lọ́kàn mi pẹ̀lú pé ó mú ìbọ̀dá ni?
Ó mú bọ̀ dání.
Ẹ má wọrí torí tí náà làánà ṣe wà ládùúgbò mi, èèyàn á já báàgì gbà, mò ń bọ̀. Jẹ́ kó sáyé.
Àǹtí, ẹ má lọ!
Mò ń bọ̀.
Olè! Ọmọ màmá ṣàǹtí ilé ṣe.
Bàbá yín gba báàgì yín.
No, àǹtí báwo lẹ ṣe? Bàbá yẹn mi bọ̀.
Àmọ́ sọ fún yín, àdúgbò mi ni mo wà yìí, èèyàn á gbé báàgì yín, á kọ̀ dédé, á kọ̀ máa jalè, kí ló ṣẹlẹ̀? Ẹ ṣé kò lè ṣiṣẹ́ ni.
Oh, thank you so much.
Ẹ wo, it's okay, kò like one of those things, ẹ pẹ̀lẹ́.
Oh, mo really appreciate it. Oh,
Kò sí anybody tó lè jalè ládùúgbò mi, mo kàn eight kan máa pariwo olè lẹ́gbẹ̀ẹ́ mi ni, mo lè kú síbẹ̀. Ẹ̀yẹ́ máa wọ̀rí, ẹ wo, next time tẹ́ bá ti wá sí àwọn àdúgbò báyìí, ṣe rí àwọn bags yẹn, máa fi sunders abẹ́ seat yín àbí kẹ́ fi sínú boot, I understand, torí kò save ń bí báyìí, kò yé yín.
yeah, thank you so much.
It's okay, it's okay.
Ṣọléwá lórúkọ mi.
Ọmọ́wùnmí lórúkọ mi.
Oh, let me give you my card.
Okay, it's okay.
Sórí ọ̀rọ̀ kan wà tó ń bọ́dà mi. Mi dẹ̀ mọ̀ bí mo lè ṣe ẹ̀ pẹ̀lú ẹ̀.
Ṣé kò le?
Ó lé o.
Ah, feel free to say it. Kí ló ṣẹlẹ̀?
Ọmọ mi dùn mí nínú. Kò ń ṣe ọkọ mi Kóredé ni mo bí fún o.
Irọ́ ni o.
Kò ń ṣòun o. Kò ń ṣòun ni mo bí fún o.
Ta lẹ wá bí fún?
Bàbá dùn mí nínú, ó ti kú. Kóredé kan help me. As a matter of fact, àwọn èèyàn ò tiẹ̀ mọ̀ pé kò ń ṣe Kóredé ló bí dùn mí nínú o. I'm telling you, bóyá ń kẹ́ ọmọ yẹn lójú tó ń kẹ́ nímú. But gbogbo owó tí mo ní, gbogbo ọlá tí mo ní, ọlá bàbá mi àtọlá ọkọ mi tó kú ni. Tòótọ́ ni bàbá mi lówó, àmọ́ bàbá dùn mí nínú, ó ní owó burúkú. Gbogbo nǹkan tó ń wo yìí, ilé yìí, bóyá tóbi tó yìí, òun ló fi sílẹ̀ fún mi. Ọlá ẹ̀ òun ni mò ń jẹ lọ́jọ́ òní. Nǹkan kan tó wá ṣẹlẹ̀ ni pé gbogbo nǹkan tí mo ní yìí, mo fẹ́ fọ́mọ mi.
Ẹ fún.
Mi ì dẹ̀ mọ̀ bí Kóredé ṣe máa feel.
Ṣé ẹ ti bá discuss ẹ nàbí ẹ ti bá wọn discuss ẹ?
No, mi tí sọ fún un.
Ẹ sọ fún.
Kò ń ṣe pé mi fẹ́ fún Kóredé ní gbogbo property àbí mo fẹ́ include ẹ̀. Àmọ́ tí Kóredé bá ti gbowó lọ́wọ́ mi, mi ì mọ nǹkan tó ń fowó ṣe. Á kàn máa ní kí n mówó wá, kí n mówó wá. Mi rò pé Kóredé fẹ́ ṣiṣẹ́ at all. Torí ẹ̀ ni mo ṣe gbèrò pọ̀ tí mo ní kí n kó gbogbo property mi àti gbogbo nǹkan tí mo ní kí n kó fún Dùnmí nínú.
Ẹ ó ga o, ṣé ẹ̀yin ò fẹ́ bímọ fún wọn ni?
Ọlọ́run ò tí ì yọ̀ǹda ọmọ ni.
Ẹ dúró ná, ṣé ẹ̀yin ò love wọn rárá ni?
Mo nífẹ̀ẹ́, kò ń ṣe pé mo nífẹ̀ẹ́, but Mo kàn ti make up mind mi ni, nǹkan tí mo fẹ́ ṣe, òun náà ni mo fẹ́ ṣe. Jẹ́ kí n lọ wo nǹkan tọ́mọdé yìí sọ, mo ń bọ̀. Yeah.
Hello Kóredé, níbo lo wà? Ah, wo kéyìí ti plan ni o. Gbogbo nǹkan tó sọ pátá onígẹ̀rù yìí ń ṣe lọ́wọ́ báyìí o. Ó ti ṣe wí. Sórí gbogbo nǹkan tó ti plan already níta máa ṣe yẹn, òun náà láyé máa carry out o. Ah, gbogbo plan yẹn la máa carry out. Kò include ẹ, kó lọ jókòó járe, kò ṣe nǹkan kan fún ẹ.
I love you with all of my heart. Mo nífẹ̀ẹ́ rẹ látinú ọkàn mi. Ìwọ ni kò wá wí irú ìfẹ́ tó ní sí mi. Ìfẹ́ wo? Ìfẹ́ wo ni? Ẹwẹ́ ni tí mo fọkàn mi fún. Ìfẹ́ tó fẹ́ fọ̀rọ̀ ìfẹ́ sún mi. Àbí mo jẹ̀bi pé mo fọkàn mi fún wọn ni? Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni. Èyí ẹwẹ́ ni tí mo fọkàn mi fún. Ìfẹ́ tó fẹ́ fọ̀rọ̀ ìfẹ́ sún mi. Àbí mo jẹ̀bi pé mo fọkàn mi fún wọn ni? Ọ̀rọ̀ ìfẹ́ o bí àdánwò ni. Ìfẹ́ wo? Ìfẹ́ wo? I beg you make you not tell me something. It's love all about something. I love you not because of something. Make you no dey do me strong thing. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò lóró. Ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́ o. Ọ̀rọ̀ tó bá sọ fún mi, everyday ló ń gbénu mi. Bínú bá ṣe ṣí bí ìbáni, òun ó wá rí inú mi. If you truly love me, you will do all for me. Ìfẹ́ òtítọ́ kì í ṣe tán. I love you with the whole of my heart. Mo nífẹ̀ẹ́ rẹ látinú ọkàn mi. Ìwọ ni kò wá wí irú ìfẹ́ tó ní sí mi. Ìfẹ́ wo? Àwẹ̀ bọ́bí kò wá wí irú ìfẹ́ tó ní sí mi. Ìfẹ́ rẹ látinú ọkàn mi. Ìwọ ni kò wá wí irú ìfẹ́ tó ní sí mi. Ìfẹ́ wo? Ìfẹ́ wo ni? Ẹwẹ́ ni tí mo fọkàn mi fún.